Bíbí ire apá kejì. Mo sọ nínú apá kìíní orí yìí pé bí wọ́n bá ń ka àwọn ọmọ tí wọ́n bí ire, ẹni tí kò bá mọ ìtumọ̀ ọ̀rọ̀ náà délẹ̀délẹ̀ yóò kà mí mọ́ wọn. Nígbà tí mo bá bẹ̀rẹ̀ sí í ṣàlàyé inú ilé tí mo ti jáde, ọ̀rọ̀ mi yóò túbọ̀ yé yín dáadáa. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ bàbá mi. Iṣẹ́ tó jogún lọ́dọ̀ àwọn baba ńlá rẹ̀ ni. Kì í ṣe pé ó dá ní oko tirẹ̀ o. Òun àti àwọn àbúrò rẹ̀ mẹ́rin ni wọ́n jọ ní oko ọ̀hún. Àwọn àbúrò rẹ̀ yìí ni Bọ̀dá Raimi, Bọ̀dá Tájù, Bọ̀dá Mutairu àti Bọ̀dá Tàfá. N ò tó pe ọ̀kankan nínú wọn ní bọ̀dá o. Bàbá ni gbogbo wọn jẹ́ fún mi. Ṣùgbọ́n bí ìyá mi ṣe dárúkọ wọn látorí èyí tó dàgbà sí èyí tó kéré jùlọ nínú wọn rèé lọ́jọ́ tí wọ́n ń sọ̀tàn oko wa fún mi. Bí wọ́n ṣe jogún ilẹ̀ oko yìí lọ́wọ́ bàbá wọn náà ni bàbá wọn ṣe jogún ẹ̀ lọ́wọ́ bàbá tirẹ̀. Pẹ̀lú ìtàn tí àwa bá, ìran keje tí yóò jogún oko náà ni ti bàbá mi. Oko tí wọ́n sì jogún yìí ò fi bẹ́ẹ̀ tó nǹkan torí bí bàbá mi ti rí làwọn bàbá rẹ̀ náà rí. Wọ́n rọ́jú bímọ rẹpẹtẹ. Bí ilẹ̀ ọ̀hún sì ṣe ń ti ọwọ́ ẹbí kan dọ́wọ́ ẹbí míì ló ń dínkù sí i nígbà térò ti pọ̀ jù lórí ẹ̀. Púpọ̀ nínú ẹ̀ ló padà bá títà lọ nígbà tí ọ̀làjú wọ àdúgbò wa. Èyí tó kan ìdí igi ìyá bàbá mi nìkan ló padà ṣẹ́kù sádùúgbò náà. Òun àti àwọn ọmọ ìyá rẹ̀ ni wọ́n jọ sowọ́pọ̀ pé àwọn ò ní pín ilẹ̀ náà kó má bàa kéré lójú. Iṣẹ́ làwọn ò máa fi ṣe. Nígbàkigbà tí èrè rẹ̀ bá sì dé, àwọn ò jọ máa pín in ní dọ́gbandọ́gba ni. Mẹ́ta nínú àwọn àbúrò bàbá mi lèmi gbọ́njú bá. Bọ̀dá Mutairu ti ṣaláìsí kí wọ́n tó bí mi. Ìyàwó kan àti ọmọ méjì ló ń fi sílẹ̀. Bọ̀dá Tàfá tó jẹ́ àbúrò sí i ló ṣú ìyàwó rẹ̀ lópó. Òun náà ló sì ń tọ́jú àwọn ọmọ rẹ̀ mọ́ tirẹ̀ látìgbà náà. Kò sígbà tí mo tẹ̀lé bàbá mi lọ sóko tí kì í ṣàlàyé bí gbogbo ibi tí àwọn ará àta wá kọ́lé sí nísìnyí ṣe jẹ́ oko wọn nígbà kan. Ṣùgbọ́n nígbà tí ọ̀làjú ò jẹ́ kíṣẹ́ oko níyì mọ́, gbogbo àwọn tó nílẹ̀ ti tà á, wọ́n ti bọ́ sígboro. Èyí tó wà lékòó wà lékòó. Àwọn tó sì kọrí sílẹ̀ Haúsá náà ń bá wọn sọ èdè àbókí lọ́hùn-ún. Àsìkò ọdún iléyá nìkan la máa ń rí gbogbo wọn nílé bàbá baálé. Bí gbogbo ẹbí mi bá péjú tán, àwa nìkan tó dá odidi ìlú kan sílẹ̀. Títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, èmi gan ò mọye gbogbo wa tán. Mo ṣá mọ̀ pé a pọ̀ dáadáa ni. Ògì ni ìyá mi ń ṣẹ́tà ní tiẹ̀. Púpọ̀ nínú ìnáwó ilé sì ni ògì ìyá mi ń gbé torí bí a bá fi dá iṣẹ́ àgbẹ̀ bàbá mi nìkan ni, nǹkan yóò ti bàjẹ́ tipẹ́. Ṣùgbọ́n kò jẹ́ tẹnu ìyá mi jáde bẹ́ẹ̀ láéláé. Ó bẹ̀rù bàbá mi kọjá kà á sí nǹkan. Ṣé mo sọ fún yín nínú apá kìíní pé èmi ni ẹlẹ́karùn-ún nínú ọmọ méje tí ìyá mi bí fún bàbá mi? Ṣùgbọ́n lọ́dọ̀ bàbá mi, ẹlẹ́kẹjọ ni mí nínú ọmọ 13 tó bí. Torí ìyá mi nìkan kọ́ ló fẹ́, ó fẹ́ obìnrin míì tó bímọ mẹ́fà fún un. Pẹ̀lú bí a ti ṣe pọ̀ tó yìí, inú yàrá kan náà ni gbogbo wa kọ́kọ́ ń gbé. Lóòótọ́ yàrá ọ̀hún fẹ̀ dáadáa, ṣùgbọ́n abẹ́ òrùlé kan ni bàbá mi fẹ́ ìyàwó méjì sí. Kọ́tíìnì ló fi la yàrá náà sí méjì. Yàrá ìyá kékeré la ó kọ́kọ́ kàn ká tó ṣí kọ́tíìnì wọ yàrá ìyá mi. Ìyá tó bí mi gan-an yìí nìyáálé. Nígbà tí ìjà ojoojúmọ́ pọ̀ ni bàbá mi ṣẹ̀ tó fi búlọ́ọ̀kù yọ yàrá kan sí i fún ìyá kékeré. Mo ti ń ka ìwé kẹta kí bàbá mi tó pín yàrá fún àwọn ìyàwó rẹ̀ yìí. Pínpín tó sì pín iná ò pé kíjà ó parí. Ó kàn yàtọ̀ díẹ̀ sígbà kan tó jẹ́ pé ilẹ̀ ọjọ́ kan ò lè ṣú kí wọ́n má lu ara wọn ni. Ọjà oko nìyá kékeré ń tà ní tiẹ̀. Òun ló ń mójútó èrè oko tó bá kan bàbá mi. Lára ohun tó sì ń fa ìjà lọ́pọ̀ ìgbà náà rèé Torí òun ló dàbí ẹyin lójú bàbá mi. Ọkọ kẹta sì ni bàbá mi jẹ́ sí i. Ọmọ méjì ló bí fún ọkọ àárọ̀ rẹ̀ kí wọ́n tó kọ ara wọn sílẹ̀. Ọmọ kan ṣoṣo ló bí fún ọkọ kejì kíyẹn tó kú. Ilé bàbá mi láàyè ti gbà á dáadáa torí bíbímọ mẹ́fà sí. Mo rò pé torí ẹ̀ náà ni ò ṣe lè bínú lọ pẹ̀lú gbogbo ohun tóun àti ìyá mi jọ fojú ara wọn rí. Ògì tí ìyá mi ń tà lòún gbájúmọ́ ní tiẹ̀. Gbogbo àwa ọmọ rẹ̀ náà la sì bá a tà á. N ò ju ọmọ ọdún 7 lọ tí mo ti ń kiri ògì. Níbi ògì tí mò ń kiri yìí ni mo ti pàdé ìyá Ráfẹ́ẹ̀lì oníkẹ́míìsì. Ìyá Ráfẹ́ẹ̀lì ní áńgẹ́lì àkọ́kọ́ tí Ọlọ́run rán sí mi lórí ilẹ̀ ayé yìí. Òun ló bẹ àwọn òbí mi pé ọmọ tó jáfáfá ni mí kí wọ́n jẹ́ kí n kàwé. Bó tilẹ̀ jẹ́ pé kò sówó àti rán mi níléèwé àdáni. Ìyá Ráfẹ́ẹ̀lì oníkẹ́míìsì yìí ló kówó iléèwé ìjọba tí mo bẹ̀rẹ̀ sílẹ̀. Iléèwé ọ̀hún náà ni mo lọ yìí tí wọ́n ti rán mi létí pé n ò kì í ṣe ọmọ tí wọ́n bí ire. Ṣùgbọ́n ohun tí àwọn ò mọ̀ ni pé ẹni a bí ire kò dàbí ẹni atọ́ọ̀rè. Ẹni atọ́ọ̀rè náà ò tún wá dàbí ẹni tó yàre. Aríìkẹ́ lorúkọ mi. Èyí nìtàn ìgbésí ayé mi.